Tó bá jẹ́ wípé o fẹ́ fi Ògògó tajà ló wà lókun àyà tó fi ro gbẹ́jọ́ yìí, àìsàn tó ṣògògó yẹn yóò padà ṣẹ́ o. Oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí lọ́jọ́ ikú erin. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, àwa ọmọ ọkọ gangan, ṣé ẹ rí ojú ayé àbẹ́ ẹ̀ rójú ayé o? Ẹ wá wo oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ ikú erin. Ọ̀rọ̀ gbogbo kò sí lórí alábàáhùn rí o. Ení tètè ń jìfìn, ọ̀la tètè jìfìn, ọ̀túnla tètè jìfìn. Ṣé tètè nìkan ló wà lọ́fìn tó ń jìfìn jìfìn ní gbogbo ìgbà ni? Àbí kí ni gbogbo rọ̀dọ̀rọ̀dọ̀ yìí? Àwọn alọ́kólóhùn kígbe, àwọn olè, àwọn agbọ́tí àìsàn yọ̀, àwọn agbọ́tí kú yọ̀, ìyẹn àwọn ẹni òfò tí wọ́n pera wọn ní àáfàá o, àwọn olè, àkójọpọ̀ àwọn jàgùdà, àkójọpọ̀ àwọn ajínigbé, àkójọpọ̀ àwọn ẹni òfò. Wọ́n ti ń fi àìsàn àrùn jẹjẹrẹ tí ń ṣe bàbá wa ọlọ́lá jùlọ Táíwò Hassan Ògògó, wọ́n ti ń fi àìsàn bàbá oníbàbá, wọ́n ti fi ń jẹun, stage 4 cancer, àrùn jẹjẹrẹ. Àwọn àáfàá wọ́n ti wá ń dọ́gbọ́n fi àìsàn tó ń ṣe bàbá yẹn, wọ́n ti fi ń jẹun, wọ́n ti ń fi orúkọ Ògògó, wọ́n ti fi ń tajà lórí afẹ́fẹ́ o. Àwọn àáfàá àwọn ọ̀dẹ̀ rí nǹkan tó fi lè polówó ọjà wọn mọ́, àfi kó máa fi ìdùbúlẹ̀ àìsàn tí Ògògó wà yẹn kó máa fi polówó ọjà wọn. Àwọn olórí burúkú kò ṣàìsí tí wọn fi lè polówó ọjà o. Bọ́mọ kékeré kú, àwọn àáfàá wọn á débẹ̀, wọn á lọ pariwo wàhálà ń bẹ̀ o. Bàgbàlagbà lè kú, àwọn àáfàá wọn máa máa wá gbogbo ọ̀nà láti fi òkú yẹn, láti fi lè kọ́rọ̀ jọ, láti fi lè jẹun, láti fi lè búta. Kó bá àwọn aboyún ilé kó máa bí wẹ́rẹ́, àwọn mùsùlùmí wọ́n ti rí oúnjẹ nìyẹn, wọ́n máa sáré kẹsẹ̀ lẹ́sẹ̀. Àwọn tó pera wọn ní àáfàá o, wọ́n á sáré lọ máa kígbe àlá ń bẹ̀. Wọ́n á ní àmú àlá ni ẹ gbà fún àlá o, ká gbà fún àlá ní sinmi, ká gbà fún àlá ní sinmi, kádàrá ò ṣe kọ̀ láì gbà, ká gbà fún àlá ní sinmi. Ẹ̀yin àtàláyín ẹ̀níjọ sóríire papọ̀. Kò síbi tó jẹ́ pé nǹkan gidi tó ti máa ń pariwo àlá yẹn rí, àfi bí kí èèyàn kú o, àfi kí èèyàn wà lórí àìsàn o, àbí ẹni tó dìbò tí ò wọlé o. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ̀rẹ̀ tí wọ́n máa bá àfọlà àlá o. Orúkọ àlá kò sí níbi nǹkan gidi rí. Ìwọ tó bá fẹ́ mọ bí orúkọ àlá ṣe bàjẹ́ tó, tó bá ti wọnú plane o, farabalẹ̀ kí plane yẹn kó gbéra, kó ti wà lórí afẹ́fẹ́ bíi 36,000 feet above sea level, kó wá dìde lórí àga tiẹ̀, kó wá lọ́nú bathroom, kó wá jáde, kó wá pariwo Allahu Akbar nínú plane o, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ó lè mọ̀ pé orúkọ àlá orúkọ kú ni. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá ti ń bá àwọn fọ́nrán wa pàdé, ẹ máa gbọ́ lé like, ẹ máa gbọ́ lé share o. Ìyẹn ló máa ràn wá lọ́wọ́ kí YouTube lè bá wa push fídíò sí jáde. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lé like and share yẹn, YouTube máa mọ̀ wípé nǹkan tó ṣe pàtàkì là ń ṣe ń bì báyìí. By so doing, wọ́n lè máa bá wa ti fídíò yẹn jáde. Tó bá bá wa ń tì jáde, á lè máa dé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kò ń ṣe torí èèyàn kan àbí èèyàn méjì la ṣe ṣe fọ́nrán jáde, nítorí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ni. Yorùbá ọmọ Yíbò sọ̀rọ̀ o, Yorùbá ọmọ Haúsá sọ̀rọ̀ o, Yorùbá ọmọ Fúlàní sọ̀rọ̀ o, àwọn ọmọ káàárọ̀ oòjíire là ń bára wa sọ̀rọ̀ níbí. Ìkànnì tó ń ṣojú ọmọ káàárọ̀ oòjíire níbi gbogbo nìkan ní eléyìí àjùmọ̀ní ni àjọmọ̀ agbárùkù tí tèmi ní. Ojúṣe tèmi ní pé kí n ṣe fídíò jáde báyìí. Ojúṣe tiyín ni wípé kí ni kẹ́ like, kẹ́ share, kẹ́ comment. Tẹ́ bá ní observation, tẹ́ comment section, kẹ́ subscribe, kẹ́ máa wà fídíò sẹ́yìn lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi ọ̀bẹ òun lẹ máa rí lọ́jọ́ kú erin. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, má gbàgbé, mo fẹ́ kọ́ ti sọ fún wa wípé ọ̀nà àtijẹ àti mu dẹ̀ ni àwọn àáfàá yẹn náà máa fẹ́ fi ìdùbúlẹ̀ àìsàn bàbá wa Táíwò Hassan Ògògó ṣe. Àwọn àáfàá wọn ti ń jẹ ẹran ara Táíwò Hassan Ògògó báyìí o. Ẹ gbà wá lọ́wọ́ àwọn ọmọ ogun àlá o àti ṣàbùrú ọwọ́ wọn. Oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí lọ́jọ́ kú erin. Àáfàá tẹ́ ń wò lókè yìí, àáfàá yìí olórí burúkú èèyàn ní, adigunjalè nínú àwọn àáfàá ni. Òun ló jáde tó wá pariwo wípé ẹ òun ṣe àkànṣe àgbo stage 4 cancer fún bàbá wa Ògògó, òun wá gbé lọ fún ní hospital ẹ. Tẹ bá rí hospital tí Ògògó wà yẹn, kì í ṣe hospital gbẹ́gbẹ́ o, kì í ṣe hospital lásán, hospital ńlá ni. Hospital yẹn ó ní security gan. Hospital tó yẹ pé kí ni kò sírú ẹ̀ lágbàáyé ni Ògògó wà yẹn. Security ibẹ̀ yẹn ó tight gan. Òun ṣàwá gbogbo ọ̀nà bákan bákan láti smuggle àgbo yẹn wọnú hospital yẹn. Nígbà tó ń wá smuggle àgbo yẹn wọlé tán, òun wá fojú kan Ògògó lórí sickbed tó wà wípé ah! Ní kété tí òun fojú kan Ògògó báyìí, omijé ó bọ́ lójú òun ni wípé ah, Ògògó ṣe máa wà ní irú condition báyìí? Ó pé ah, gbajúgbajà òṣèré eléré ìtàgé bàbá wa Táíwò Hassan tó wà ájáì dáadáa ló wá dìdàkudà báyìí wá. Tẹ bá rí ipò tí Ògògó wà o, kò sẹ́nìkan tó máa bẹ lọ́hùn kó òun wà nírú ipò yẹn. Olórí ọmọ àbáyé ló ń sọ bẹ́ẹ̀ o, wípé tẹ bá rí Ògògó pé ah, ojú kan ló ń ṣu sí, ojú kan ló ń tọ̀ sí, kò lè dá dìde, ìhòòhò ló wà. Ó ṣàbẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìyẹn àfa olórí burúkú yìí o. Ẹ jọ, ṣé Ó lọ ṣètọ́jú Ògògó ni, àbí ó lọ yọ tójú ẹ̀ kúrò ńbẹ̀ kó lè wá yẹ̀yẹ́ Ògògó? Ẹjọ́, kí ló lọ ṣe? Òun ni mo fi ń sọ wípé kí ni oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí lọ́jọ́ ọkú erin. Ẹni tó wà lẹ́wọ̀n o àtẹni tó wà lórí sick bed o, àwọn méjèèjì yẹn wọn mọ tẹni tó ń ṣe tiwọn, ọmọ ẹni tó ń ṣe tiwọn. Àwọn wọ̀nyẹn wọn mọ̀ ọ̀rẹ́ mọ́, wọn mọ̀ ọ̀tá mọ́ o. Wọ́n máa rí ọ̀tá, wọ́n máa pè lọ́rẹ́ ni. Wọ́n máa rí ọ̀rẹ́, wọ́n máa rò pé ọ̀tá ni. Nítorí pé kí ni situation tán wà yẹn, ó máa wá sọ wọ́n dọ̀lẹ. Àáfàá eléyìí nísìn, mo ti rí fídíò ẹ̀ tẹ́tẹ́lẹ̀ tó ń parọ́ ẹ́ àti ṣàgbó 5 litre ta fẹ́ gbé lọ fún bàbá wa Ògògó ẹ́ kí ni kan ó lọ ọ̀dọ̀ Ògògó bọ̀. Ta ló béèrè ẹjọ́ lẹ́nu ẹ̀? Kò fojú kan Ògògó. Information yẹn àwa ṣe ní ìdí ẹ̀ ṣáwa la rán ẹ lọ́dọ̀ Ògògó tó wá ń jábọ̀ fún wa ni? Ṣé a béèrè condition àbí situation Ògògó lọ́wọ́ ẹ? Ṣé a béèrè àrùn ẹ̀ ń ṣe talent tó rán ẹ̀ ń ṣe àrùn ẹ̀ ń ṣe wá ń jábọ̀ fún wa? Bẹ́ẹ̀ náà ló bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ Highlander ni mo gbé lọ, ẹ 800,000 ló gbé mi lọ, ẹ mi ìbéèrè kọ́bọ̀, ẹ normal àgbo cancer 980,000 ni mo máa ń ṣe o. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ yín pé ọ̀fẹ́ ni mo ṣe fún bàbá wa Ògògó. Ẹ ó ṣàbẹ̀rẹ̀ sí ní polówó ọjà, ó wá sọ Ògògó di ní tó fi máa polówó ọjà láti ẹ ní sóríire. Ẹ̀yin olórí burúkú yìí, wọ́n ní inú ogun lóró ń jẹ, ṣèbí yóò rò ṣé ẹ̀yin olórí burúkú yìí nínú nǹkan tí ò dá, tí ò dá, tí ò dá òun lẹ ti máa ń jẹ. Ẹ dájú ejò desert lẹ́yìn àfáà yìí. Ẹni tó bá rí yín tó bá sá sòbí á máa dé onítọ̀hún o. Torí gbogbo kókó tí èmi ń sọ ni wípé àkọ́kọ́, ta lẹni tó ránṣẹ́ lọ sọ́dọ̀ Ògògó? Ṣé o jẹ́ mọ̀lẹ́bí Ògògó? Ẹ̀ ṣé àwa ìyá àmọ́ náà ọgbọ́n tàbí lè rìn kùrùkẹrẹ kùrùkẹrẹ kúṣẹ́kúṣẹ́ láti débi tó Ògògó wà ní ojúṣe ẹbí nìyẹn. Òkè wọ́n tẹ̀ wá fẹ́ bí privilege bẹ́ẹ̀ ni pé òkè o, wọ́n rí ẹbí èèyàn Ọlọ́run tó mọ̀ pé èèyàn àlá ni ẹ́, èèyàn àlá. Weakness àwọn èèyàn lẹ fi máa ń sọ̀rọ̀ ẹ bíi kí ọmọ èèyàn kú, kẹlẹ́ fẹ́ lọ ṣe prayer fún àwọn ọmọ yẹn má kú mọ́, ẹ forúkọ àlá gbowó. Bí kí ìyàwó èèyàn lóyún kó má sọ̀ láyọ̀, kẹlẹ́ forúkọ àlá pèsè bẹ́ẹ̀ kẹ́ cash out. Bí kí èèyàn kan tí ò dàgbà dáadáa kó kú, kẹsàrẹ́ wo gbé láwà ní mórí, kẹ ní kẹ máa jà sóko olóku, ẹ ẹ̀yin lẹ máa sín. Kẹ́yìn àfáà tó máa lura yín níbi òkú olókùú wípé ẹ àwọn mọ́ṣáláṣí mi ló ti ń kírun, ẹ èmi ni mo ká àwọn ọmọ ẹ̀ ń kéwú. Ẹ á máa ṣe fáńfà pẹ̀lú òkú olókùú látara pé ẹ fẹ́ jẹun. Kò dé ẹ ṣe kí ní ìtorí Ọlọ́run, ẹ dẹ̀ ṣe torí ọmọlúàbí, ẹ ń ṣe nítorí owó tẹ fẹ́ gbà ń bẹ̀ ni. Níbi tẹ ti máa rí àṣírí àwọn àfáà yìí ni wípé ẹni òde tó máa fẹ́ lọ, ẹ̀yin má fún wọn lówó kọ́kọ́. Ṣègbè wọn sọ pé torí tọ́lọ́run làwọn wá ṣe gbogbo owó tó ń gbà ń bẹ̀, ṣé Ọlọ́run ló fẹ́ lọ kó fún? Ṣé kò ń ṣe àwọn àtìyàwó àtàwọn olórí burúkú ọmọ tí wọ́n pa á lẹ̀ bẹ̀rẹ̀ ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ yẹn náà, wọ́n lọ fi gé pọ̀nmọ́ sínú ìṣàsùn ni. Wọ́n lọ fowó yín, wọ́n fi gé àgbódò sínú ìṣàsùn. Owó yín, wọ́n lọ fi gé tọ́kí sínú ìṣàsùn táítọ́ọ̀sì. Ìyìntàn fowó yín jẹ́ nìyẹn. Èèyàn ọmọ káàrò jí olórí burúkú àfáà yìí, ó ń fògógó jẹun ni. Ó fẹ́ fi orúkọ Ògógó tajà ni. Ó fẹ́ forúkọ Ògógó popular ní àìsàn tó ń ṣe bàbá wa lọ́wọ́ yìí. Tó bá jẹ́ wípé ó fẹ́ fi Ògógó tajà ló wà lóko àyà tó fi ro gbẹ́jọ́ yìí, àìsàn tó ṣògógó yẹn yóò padà ṣẹ́ o, yóò padà ṣe gbogbo àwọn ọmọ ẹ̀. Nítorí pé kíni, nínú àwọn nǹkan tí yóò fi ń yọ̀ọ̀yàn, àìsàn wà ń bẹ̀, ikú wà ń bẹ̀, méjèèjì ó dá mi lójú. Nítorí pé kíni, o lè ṣe everything right, o lè live very healthy lifestyle, tí àìsàn máa padà gbẹ̀yìn ayé ẹ̀ fẹ́ pé wọn ò tiẹ̀ ní mọ outcome. Àìsàn tó ń ṣe onígbó ló máa padà wá ṣẹ́, àìsàn tó ń ṣe onísìgá ló máa padà wá ṣẹ́, àìsàn tó ń ṣe àwọn tí wọ́n pé wọn kì í tọ́jú ìgbésí ayé ara wọn ló padà máa wá ṣẹ́. Àmọ́ gbogbo precaution tá à ń take yìí kí risk yẹn kó má lè bá àì ní, àmọ́ kò sọ wípé ó dènà àìsàn, wípé àìsàn ò lè padà pa ẹ́ o. Kí là ń sọ? Kí ló ń sọ? Wà ká ní nítorí wípé o fẹ́ ṣe eye service, o fẹ́ forúkọ Ògògó tajà, o fẹ́ ṣe kárí mi, o fẹ́ wá yẹ̀yẹ́ bàbá oníbàbá pẹ̀lú ipò tó wà yẹn, o fẹ́ fi in tó ń pa àwọn ọmọ ẹ̀ lẹ́kún nínú bàbá wọn máa kú, bàbá wọn máa yẹ, kò tiẹ̀ yé wọn báyìí. Tó bá jẹ́ pé iṣu ló fẹ́ fi wọ́n tajà tó mọ̀ ọ́n mọ̀, torí ọ̀nà àtijẹ́ ìtẹ́ ló fi ṣe gbogbo ló ṣe yìí, ní tó gbẹ̀yìn òwú ẹnu padà gbẹ̀yìn tọmọtọmọ o. Eyín iwájú bá gẹ̀ràn, èrìgì àgbà. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tárúgbó bá sọ sílẹ̀ àdègún bó pẹ́ títí kàṣà iṣẹ́ èyí mo wílé ní àrò àrọ̀ mọ́. Ẹ̀yin ọmọ káàró òjìrè, oríṣiríṣi ọ̀bẹ lẹ máa máa rí lọ́jọ́ ọkú erin. Èmi ń tèmi, èmi ò fẹ́ kí gbogbo èèyàn kí wọ́n understand ọ̀rọ̀ mi, torí pé mi ò bá gbogbo èèyàn sọ̀rọ̀ o. Muhammadu ló sọ wípé gbogbo ayé lòun bá sọ̀rọ̀ o. Ń tèmi, èmi ò bá gbogbo ayé sọ̀rọ̀ o. Àwọn ọlọ́pọlọ nínú àwọn ọmọ káàró òjìrè òun lèmi ń bá sọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn mi, gbogbo kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ kùkù kẹ̀kẹ́ rí tí àwọn àfàwèrè yìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn nífẹ̀ẹ́ bàbá wa Táíwò Hassan Ògògó, irọ́ lásán ni, sàkámàjẹ ni, tàkíà ni. Gbogbo wọn wọ́n ń position ara wọn wípé tí Ògògó tó bá fi lè ṣe bẹ́ẹ̀ yẹn tó di èrò ọ̀run, ó máa rọrùn fáwọn láti lè position ara wọn dáadáa, láti lè súnmọ́ gbọ́ ara wọn mọ́.
Àwọn tó máa wá ṣètò kú o, nítorí pé gbogbo ojú ayé tí àwọn àfáà yìí tí wọ́n ń ṣe tó ń wá sórí social media, by the time tí Ògógó bá fi máa kú, òun máa lè ní pass láti lè lọ ní àfáà yìí ó try nígbà tó Ògógó sick, ó try, ó ṣe fídíò, kó ló fàgbọ́n ránṣẹ́, á lè smuggle ara ẹ̀ láti lè wá jókòó níjókòó aláàfáà láti lè cash out. Yẹn ní gbogbo àwọn àfáà ìtàn ṣe o. Ìwọ tó bá lọ rí àáfàá tó lọ ń tẹ̀lé ẹnu àáfàá, ó tẹ̀lé lẹ́gọ̀ọ́fà ní ẹ tiẹ̀ bàjẹ́ nìyẹn. Àwọn àáfàá wọn, ìwọ tó bá rí wọn tó bá sàṣòbíà ló máa padà dá ẹ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, àwọn àáfàá yìí, eré kí Ògògó kú kó kú òun ni wọ́n ń sá omi ṣẹ̀ṣẹ̀ máa sọ o. Ọ̀rọ̀ mi ó lè dàbí ọ̀rọ̀ wèrè létí wèrè. Òun ni mo sọ wípé ọlọ́gbọ́n ni mo pè ó, mi pé wèrè síbí bẹ́ẹ̀ mi kò mú gọ́ wa. Ọmọ káàárọ̀ òjíire, òdodo ni mo ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ mi àti yé wọn. Oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí lọ́jọ́ kú erin. Eré kó lè kú kó lè kú òun làwọn àáfàá yìí ń sá o. Wọn ò sáré kí Ògògó kó rúlà o. Tí Ògògó tó bá ṣe bẹ́ẹ̀ yẹn tó rúlà o, ó ti ba nǹkan jẹ́ mọ́ àwọn àáfàá lára ni. Àwọn àáfàá ò fẹ́ kí Ògògó survive. Tó bá survive, kí ni gain wọn? Kó kú yẹn lọ́ fi máa cash out. Àmọ́ ohun gbogbo lọ́wọ́ orí o. Bàbá wa Táíwò Hassan Ògògó ò ní ṣe bẹ́ẹ̀ rọrùn alákejì kò ṣàbẹ̀já dúró tí ẹ orí ẹlẹ́dàá ẹ̀ kò ní padà lẹ́yìn ẹ. Wàá rúlà o, bàbá wa Ògògó, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú yín o. Àmọ́ ẹ jẹ́ kó máa wà lóko àyà yín. Àwọn àáfàá yìí, àkàlàmàgbò jòkújòkú ni wọ́n, òkú yín ni wọ́n fẹ́ jẹ. Ẹran ara yín òun ni àwọn àáfàá yìí ni wọ́n fẹ́ jẹ. Èèyàn làwọn àáfàá ń pata, èèyàn ni wọ́n ń jẹ, èèyàn ni wọ́n fi ń sọ̀rọ̀ o. Òkú èèyàn ni wọ́n fi ń jẹun. Inú ètò ìsìnkú òun ni àwọn àáfàá ti ń mu àwọn olórí burúkú, àwọn ẹni òfò. Ìgbà díẹ̀ ló kù fún yín lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Ọjọ́ ń bọ̀ lólúwa wí o. Gbogbo orí burúkú tẹ kó wọlé wá ìkẹ́ máa fòkú sọ̀rọ̀. Mi ì understand ìgbésí ayé yín gan. Ẹ níṣẹ́ lápá, ẹ kàn wáyé wá ṣìyà olórí burúkú. Ẹ wáyé wá bàlújẹ́, ẹ wáyé wá dàlúrú. Kí ni ìwúlò àáfàá ẹ? Kí ìgbà wo la bí insecurity wà? Ẹ̀yin lè máa dá insecurity lẹ̀ o. Tẹ bá dálẹ̀ tán, apá yín ò ní ká. Ẹ bẹ́ẹ̀ sì wá parọ́ ẹ, ẹ̀yin ò mọ bí insecurity ṣe wáyé o. Ẹ máa nà ká sáwọn Christian, àwọn Christian ló kó insecurity wọ̀lú. Ọ̀fun nínú Islam ló wà. Ẹ máa forúkọ aláàjíyàn gbé pa àyàn gbá ransom, ẹ máa gbó lọ́wọ́ ọ̀yàn, ẹ máa forúkọ alágbà wà ní Kùránì o. Tí àjàkálẹ̀ àrùn bá wọnú ìlú, ẹ̀yin àfa ẹ̀rí kankan mú wá látọ̀dọ̀ Allah o. Allah tẹ̀ ń pariwo fún wa wípé kí nǹkan kan Allah ló dáyé wọn ọ̀run. Allah ò mú solution àìsàn àrùn jẹjẹrẹ ó dànù Kùránì. Ẹ̀yin olórí burúkú yìí, nígbà tó o máa fi ránṣẹ́, ìwà àfa wèrè yìí, àgbo ló fi ránṣẹ́ o. Ṣé àgbo yẹn, gbogbo tó fi kí àgbo yẹn náírà Kùránì lọ, àbínú àdìsí, àbínú fàtàwà, àbínú gbó ló ti bá láfi? Kí wà ní kókó àáfà wé? Kí ni kókó láwà ní orí burúkú tẹ máa ń wé mọ́rí yẹn? Kí ni kókó ẹ̀? Ẹ pèrè ayé láàfà. Ṣé ní tí àlá ní kẹ máa ṣe òun lẹ gbájúmọ̀ yẹn? Ẹ̀yin olórí burúkú dédé, ẹ kúkú bọ́ láwà ní dànù, ká kúkú mọ̀ pé oníṣègùn ní. Ǹjẹ́ ṣé ìyẹn ò pé olórí burúkú ara ẹ tán? Ó wá débi tó gbogbo wà wá dé síta, wá kéyín sókè. O fẹ́ fi popular lójú ara tiẹ̀ ni, o fẹ́ fi gbéra ẹ ga, o fẹ́ fẹ́ ní ẹlẹ́ni tẹ́ẹ̀dì òde ní sóríire. Olórí burúkú jàtìjàtì, ó kí ó lọ tiẹ̀ rógbògbò ní ẹ̀ àǹsó. Keep your mouth shut. Alẹ́ tó béèrè ẹjọ́ lẹ́nu ẹ. Àmọ́ gbogbo tactics yìí làwa máa wá gbọ́n jù yín lọ. Gbogbo àrékèrèkè àrékèrèkè ẹgbọ́n tẹ̀sẹ̀ wá ń lò síbí àjọ gbọ́ngbọ́n yẹn tẹ́lẹ̀ ni. Àjọ gbọ́ngbọ́n yẹn tẹ́lẹ̀ ni. Ọgbọ́n yẹn sà afẹ́ fi gbélé wa, afẹ́ fi gbé sókè. Ẹ̀yin olórí burúkú rẹ́sídìú tẹ kù yìí, a máa wá bí flush yín gbogbo gbogbo yín dànù sí. Ẹ̀yin atókù máa kó amọ̀nà ọ̀run máa lọ. Ẹ̀yin ló yẹ kí n tó ṣe bàbá wa Táíwò Hassan Ògògó yìí, ẹ̀yin àfáà rẹ̀ kí àwọn àrùn burúkú bẹ́ẹ̀ máa rọ́ọ̀lù. Ẹ lè pẹ̀dín wíwá nu yẹn kàn pọ̀pọ̀ yà ẹ pọ̀pọ̀ lórí burúkú, kò sí kankan tẹ́ já mọ́. Kí ni ta fẹ́ fi àfáà ṣe? Ta fẹ́ dáko ẹ̀ lè bá àfáà ń bẹ̀. Òjò ń rọ̀ nínú ìlú, kí la lè ṣe tí drainage fi máa wà òkè? Ẹ̀yin àfáà ẹ̀ lè sí ń bẹ̀. Kò sóúnjẹ nílùú, ọgbọ́n la lè dá sí? Kò sí solution kan tẹ́ fẹ́ mú wá. Infrastructure deficit, ọgbọ́n la fẹ́ dá sí? Ẹ̀yin àfáà ẹ̀ yọ ń bẹ̀. Àfi kẹ́ máa rojọ́ wóró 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 wóró, ìdí ẹjọ́ nìkan ẹ̀rẹ̀ gbowó. Ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi ọbẹ̀ òun lè máa rí lọ́jọ́ ọkọ erin. Bàbá wa Táíwò Hassan Ògògó oníṣe bẹ́ẹ̀ rọrùn alákejì. Omi ara, iṣan ara, ẹ̀já ara ẹ̀ kò ní bẹ́ẹ̀ já o. Àwọn ò mọ bí stage 4 cancer bó ṣe máa ń ṣe àwọn èèyàn wa, àmọ́ alára òun ló máa mọ bí tára ẹ̀ kù sí o. Oríṣiríṣi ọbẹ̀ òun lè máa rí lọ́jọ́ ọkọ erin. Bẹ́ẹ̀ ni mo tún rí àwọn òṣèré tí wọ́n kóra wọn jọ ní níjókòó àbòsí, àwọn wèrè tí wọ́n wá jókòó kárí mi, tí wọ́n kóra wọn jọ sínú ibì kan, tí wọ́n wá pè àáfà olórí burúkú kan tó pèrè ẹ̀ ní Àlùfùlání, ọmọ Fúlàní, tí ìyẹn tó wá ń ṣe àwọn àdúrà kan tí ó lè gbà lórí burúkú ààrẹ, àwọn àdúrà tí ó lè gbà. Ẹ lọ ń jókòó ìjókòó àdúrà fún stage 4 cancer.
Pé kí ni gangan? Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹ̀yin onítíátà náà, ẹ wá jókòó ẹbí èèyàn rè. Ẹ̀yin ìwé, ṣé bẹ́ẹ̀ lórí yín ṣe kú tó ni? Ṣé ẹ̀yin ò mọ̀ pé àdúrà kì í gbà ni? Ẹ nígbà tẹ́yin mọ̀ pé àdúrà ń gbà, ó yẹ kẹ́ ní kán gbé kó lọ sí kan wá gbé fún yín, kẹ́ máa ṣàdúrà fún yín náà. Tẹ́ bá ti mọ̀ pé àdúrà ló ń gbà, torí mi ìyọ̀ǹda sáà, ṣé àdúrà yín ló máa lọ yọ àìsàn yẹn kúrò ní? Tẹ́ bá ní àdúrà máa ń gbà, mo máa ń wò pé lọ́nà wo gangan, báwo làdúrà ṣe ń gbà? Èmi ò rí àdúrà ò gbà rí, kò sí kan tó ń jẹ́ àdúrà. Àwọn Roman Catholic, àwọn ló máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olórí wọn. Ní tó ń pè ní prayer nìyẹn. Wọ́n máa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olórí wọn wípé wọ́n ṣe nǹkan táwọn fẹ́ fáwọn, àwọn olórí wọn á dẹ̀ ṣe fún wọn. Ní tó ń pè ní prayer nìyẹn. Prayer, èèyàn sí èèyàn ni, kò ṣe wípé èèyàn sí ẹ̀mí àìrí. Tẹ pè ní àlá, tẹ pè ní yáwó, ẹ̀yin olórí burúkú játijàti. Bí irú bàbá Táíwò Hassan Ògògó tó wà nípò ìdùbúlẹ̀ àìsàn yìí sì kó àmọ́ rawọ́ ẹ̀bẹ̀ sáwọn dókítà kan tó lẹ̀mí òun. Prayer nìyẹn tó pè prayer nìyẹn, ní méjì tó ríra wọn tó ń béèrè nǹkan lọ́wọ́ ara wọn. Àbí o wà nílé òkèèrè, èèyàn kan nídìí kó send owó sóhun, ó wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ pé òun ní wà nínú ìṣòro, send owó sí mi. Prayer nìyẹn. Prayer, kò sí nǹkan tó pọn creator of the universe pẹ̀lú wọ. Kí ló fẹ́? O máa béèrè lọ́wọ́ orí ni wàá fún. Wàá forí ẹ ní ohun tó fẹ́, wàá wà lálàáfíà ara. The creator of the universe kò gbọ́ àdúrà ẹni kẹ́kẹ́. The creator of the universe, wọ́n ti gé tí ẹ lọ. Àṣàkẹ́ ni kò gbọ́n kẹ́kẹ́. Ó exist, kò exist, báwo lẹ́yìn ṣe fẹ́ mọ̀? Ẹ̀yin wèrè játijàti. Wá rí àwọn wèrè, àwọn onítíátà, àwọn àtàgbàlagbà wọn àtọmọdé wọn, wọ́n wá jókòó jókòó kárí mi, wọ́n wá ń ṣe prayer torí pé tí Ògògó bá wá ṣe bẹ́ẹ̀ tó kú, kò ní dàbẹ̀ nípa àwọn ọ̀rẹ́ anybody. Alábòsí ni gbogbo yín. Àwọn òṣèré tíátà, wọn wá kóra wọn jọ, wọn jókòó ní jókòó àbòsí, wọn wá pè àbá Àlùfùlání pé kó wá bá wọn ṣe àdúrà o, kí ara Ògògó kó lè yá o, kí stage 4 cancer ara Ògògó yẹn kó lè disappear. Ó wá ní ẹ kò sí ohun tí Allah ò lè ṣe ẹ. Ànábì Allah kẹ́n tó wáyé ńgbà kan tó pèrè ẹ̀ ní Àyùbá o nínú Kùránì o, òun náà ṣàìsàn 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 ọlọ́dún gbọ́ọ́rọ́. Allah padà wo àìsàn ànábì Àyùbá o. Allah padà gbọ́ àdúrà ànábì Àyùbá o. Allah tó mú àìsàn ànábì Àyùbá kúrò lára ànábì Àyùbá o, wá bá wa mú stage 4 cancer kúrò lára Ògògó tiwa. Ẹ ti ya wèrè. Ṣé stage 4 cancer ni ànábì Àyùbá ni? Àlọ́ lórí burúkú lẹ́yìn mùsùlùmí, olórí burúkú ni yín, ẹ ti ya wèrè. Oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí lọ́jọ́ kú erin. Àlùfùlání tí wọ́n bá ti bí ìyálà ìyá tiẹ̀ dá, ìwọ jẹ́ kí Ògògó kó ṣe bẹ́ẹ̀ kó kú, kó gbọ̀run alákejì lọ. Ó ti wọ gà ò nìyẹn. Gbogbo owó tó gbé kúrò pẹ̀lú orúkọ Ògògó, pẹ̀lú àìsàn tó ń ṣe Ògògó tó gbà lọ́wọ́ àwọn ní tíátà níbi àdúrà tó lọ yẹn, tí Ògògó tó bá fi lè ṣe bẹ́ẹ̀ tó kó, gbogbo ẹ̀ ló máa pọ̀ o. Kò yá jẹ́ kó máa yí ẹ. Ẹ̀yin rò pé ìgbà kan tí ẹ kàn máa sáré fi orúkọ aláàgbó lọ́wọ́ àwọn èèyàn wa, ìgbà yẹn lẹ́rìí pàṣẹ wa ni ẹ kàn jẹnu wúrúwúrú bí oníṣègùn tó ń wo wèrè. Àdúrà tẹ́yìn gan mọ̀ lọ́kàn yín pé kò lè gbà láéláé, ẹ wà lọ ṣe fáwọn èèyàn, ẹ wà kówó lọlé. Ayé ìgbà yẹn ti kọjá onísẹ́yìn. Tó bá ṣe ìwúre fún èèyàn, tó gbàdúrà fún èèyàn, dandan ní ká rí result àdúrà tó gbà ó. Tó bá yẹ pé lóòótọ́ làdúrà ń gbà, ó gbọ́dọ̀ gbà ní tó gbowó fún yàn, gbọ́dọ̀ iṣẹ́. Tó bá kówó lọ sọ́dọ̀ babaláwo, ó di dandan kó rí result iṣẹ́ tí wọ́n ṣe fún ẹ. Ìwọ àáfàá tí wọ́n pè wá sóde, wọ́n fẹ́ kí Allah kó ṣe ìyanu ní. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ fi orúkọ Allah gbowó lọ́wọ́ wa lọ rẹpẹtẹ láti wo àìsàn o. Ẹnìyẹn á wá ṣe bẹ́ẹ̀, á wá kú, ẹ máa sọ wípé àmúwá Allah tún ni. Kò ní da fún gbogbo yín o, kò ní da fún Allah yín pẹ̀lú. Tèmi ni wípé Ògògó kò gbọdọ̀ kú o. Àti wọ àáfàá alágbo tó gbé àgbo lọ fún Gògó, ìwọ lórí burúkú àáfàá tó wá ń san tójú òní àti tójú ẹ̀rí, ó ti dáràn. Àlùfùlání ti dáràn o. Àáfàá tó gbé àgbo lọ fún Ògògó ní hospital, òun náà tó ti dáràn o. Ẹ ti rìnrìn fẹsẹ̀ tí ẹ ti jọ wọṣọ lọ o. Tí ẹ bá mọ̀ ara yín, ẹ yá lọ fi ẹ̀mí ara yín ra ẹ̀mí Ògògó padà o, kí ẹ̀yin kú, kí Ògògó kó lè wà láàyè o. Nǹkan ẹyọ kan tẹ́ lè ṣe nìyẹn tẹ́ fi máa bọ́ lọ́wọ́ wàhálà àti máa bá yín pò. Àìjẹ́ bẹ́ẹ̀ tí ń ti tapa o bí gúgúrú ṣangíṣà. Oríṣiríṣi ọ̀bẹ òun la máa rí lọ́jọ́ pé erin o. Àfa Fúlàní, ọmọ Fúlàní, ó kó àwọn òṣèré oní tíátà jọ. Ó ní òun ní ètò àdúrà tóun máa ṣe fún Ògògó, wípé àfàìṣe ni má gbà o, wípé adìyẹ kì í tẹsẹ̀ kú o. Àwọn onítíátà ló bá gbé òbítíbitì owó fún Àlùfùlání kí Ògògó kó má bàa kú, kó lè bá wọn ṣàdúrà fún Ògògó pẹ̀lú orúkọ Allah o. Àlùfùlání, Ògògó kò gbọdọ̀ kú o, tó bá fi lè kú pẹ́rẹ́, ẹ̀ dáràn o. Ẹ̀yin rò pé ẹ ti rí ìjẹ, ẹ ti rí tẹ́ fi máa jẹun, ẹ fẹ́ jẹun níbi àìsàn Ògògó, kí Ògògó wá kú, kẹ́ tí wá jẹun níbi òkú Ògògó, àbí ẹ̀ níjọ sóríire tí yín máa bàjẹ́ ni. Oríṣiríṣi ọ̀bẹ òun lẹ máa rí lọ́jọ́ kú erin.